Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ tí a fẹ́ lò tán lónìí yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi, ògo ni fọlọ́run lókè ọ̀run wípé àtúrí ọjọ́ Àbámẹ́ta yìí láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà ní àrígbà ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, mú kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjèrè bí àtútùdé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan wá sí etí ìgbọ́yé. Tàbá sọ̀rọ̀ nípa ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde, làá máa ṣe bẹ́ẹ̀, làá máa mú wá sí etí ìgbọ́yé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀kì ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa darapọ̀ mọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, ohun àkọ́kọ́ tá a máa ń ṣe ni pé a máa mú kókó àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá wá kúrò níbẹ̀, à á lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Tá a bá dé láti orí pápá, a wá tẹnubọ ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan, àwọn ìròyìn tá a ti mú kókó rí wọn wá fún yín ṣáájú láti máa jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ará lé, ẹ̀yin náà á láǹfààní láti bá wa ganu sí dá sí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òkèlè àkọ́bùnmi tó jẹ́ kókó èyí tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín òun ni bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ṣe ohun tó yà lárọ̀ ọ̀tọ̀ fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe rí ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì àtẹ̀yìn tẹ́ wà lẹ́nu iṣẹ́, a ní ìròyìn ayọ̀ kan fún yín. Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn ayọ̀ yẹn láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti bu ọwọ́ lu ìyípò padà àwọn ọgbà àtúnwàṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn náà ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Benjamin Kalu. Ó ti sọ di mímọ̀ pé ṣe rí gbogbo àwọn èèyàn tí wọ́n pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ohun tí wọ́n ń gbé wá kò bá ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Kí ló dé tó ṣe sọ̀rọ̀ yìí? Kí ló rí? Ṣé àtúnṣe wà bí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Aliko Dangote ó mà ti fi ọ̀rọ̀ kan léde tó ṣe bẹ́ẹ̀ tó lágbára púpọ̀. Ó ní ẹ wò ó, ìdá 15 péré ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń pèsè àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa tá a jẹ́ iléeṣẹ́ aládàáni là ń ṣe ìdókò. Kí làwọn nǹkan wọ̀nyí tí Aliko Dangote tí ó mẹ́nubà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la.
Ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kan, Natasha, òun ló mà ti fi ohùn léde. Ó ní ẹ wò ó, wọ́n fẹ́ gbé àwọn nǹkan kan gbẹ̀yìn mi ni, wọ́n fẹ́ pa mí lẹ́nu mọ́ ni wọ́n ṣe ń ṣe àwọn ìwà tí wọ́n ń wò sí mi lásìkò yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó nà ìka ẹ̀sùn sí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà. Ẹ wò ó, ọ̀rọ̀ wo ni Natasha sọ? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn tí ọpọ́n súnkàn òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ó ní ṣe pẹ̀lú IBB. Ó mà ti fi ọ̀rọ̀ kan léde. Ó ní ẹ wò ó, mo fún Abíọ́lá ní àǹfààní láti ṣe ìṣèjọba fìdíhẹ́, ìyẹn tí wọ́n pè ní interim governor, interim president. Ó lóun fún láǹfààní yẹn láti ṣe, ṣùgbọ́n Abíọ́lá kọ̀, ó ní òun ò fẹ́. Kí ló bí ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. IBB náà ni ó ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, mo ń gbà á ládùúrà lójoojúmọ́ pẹ̀lú ìrètí wípé àwọn tó ṣekú pa Délé Gíwá, àṣírí wọn tú kí òun tó jáde kúrò lókè èèpẹ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tí Ibrahim Badamasi Babangida èyí tí ó fi léde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ọ̀rọ̀ Mohbad ló tún gba ọ̀nà mìíràn yan báyìí o, gẹ́gẹ́ bí ìyàwó Mohbad, Ọmọ́wùnmí, ṣe ti sọ di mímọ̀ wípé bàbá Mohbad ni ó ń finá mọ́ òun àti Mohbad wípé káwọn lọ bímọ, káwọn lọ bímọ, àwọn sì ti wá bímọ náà tán báyìí o. Kí làwọn nǹkan tó ti jẹyọ lẹ́yìn ẹ̀? Ẹ wò Wùmí sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn náà ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọ̀rọ̀ Emefiele kò tí ì tán síbẹ̀ o, wọ́n tún ṣe nǹkan mìíràn lórí ọ̀rọ̀ Emefiele, àwọn dúkìá rẹ̀, àwọn iléeṣẹ́ tó jẹ́ wípé owó rọ̀gbùrọ̀gbù ní Emefiele fi kó gbogbo àwọn nǹkan wọ̀nyí jọ. Ilé ẹjọ́ ti pa àṣẹ kan lórí àwọn dúkìá yìí. Kí ló ní kí wọ́n ṣe fún àwọn dúkìá yìí àti èyí tó tan mọ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Wọ́n ti sọ ìdí pàtàkì, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni o, ìdí tí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó fẹ́ wáyé lónìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí kò fi ní lè wáyé o. Èmi kan ni mo sọ bẹ́ẹ̀ o, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ eléyìí o. Báwo ni wọ́n ṣe sọ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni wọ́n mà ti ń pè fún òmìnira ẹni tí ń ṣe ààrẹ ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹni tí wọ́n jí gbé tí wọ́n sì ń béèrè mílíọ̀nù 100 fún ìtúsílẹ̀ rẹ̀? Àwọn ọ̀dọ́ ti yarí nílẹ̀ Yorùbá o, wọ́n ní nǹkan táwọn fẹ́ rèé. Kí ni wọ́n fẹ́ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Àwọn Fúlàní yìí wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀, wọn ò fẹ́ lọ́rọ̀ gbọ́ o ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ǹjẹ́ mọ̀ wípé wọ́n tún lọ ṣe ìpalára fún àwọn àgbẹ̀, àwọn èrè oko àwọn àgbẹ̀ ní apá abìkan ní ìpínlẹ̀ Ògùn? Ẹ wo ohun tí wọ́n bàjẹ́, ó ń lọ bíi ₦23 million. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Àwọn Fúlàní ní o darandaran. Ẹ ò láǹfààní láti gbọ́ wọn gangan lẹ́nìí náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò lápá abìyẹn, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kan ṣe bẹ́ẹ̀. Ohun burúkú ni kí mọ̀jì sí tójú ìyá rẹ̀ ọ̀run àrèmábọ̀. Ọmọdékùnrin kan rèé ni ó ti rì wọnú odò tí wọ́n pàtì ní ìpínlẹ̀ Ògùn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Àpapọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní eléyìí ti ṣẹlẹ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Adúpẹ́ o, adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ṣe ìràpadà arákùnrin kan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé sínú igbó kìjikìji, wọ́n dè lọ́wọ́, wọ́n dè lẹ́sẹ̀. Ẹ wò ó, àdúpẹ́ o, nígbà tí wọ́n rí gbà kí ló rí ní inú igbó náà. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn ni a ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sí òkè lọ́hùn, kí n lọ sí orí pápá, kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Kájọ́ lọ ṣe ìròyìn eré ìdárayá ní àárọ̀ yìí. Tẹ́yin ò bá tí ì ṣe eré ìdárayá, àsìkò rèé. Ẹ jẹ́ ká lọ sí orí pápá. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìbéèrè mi fún yín láàárọ̀ òní ni wípé ṣẹ́yìn ti ṣe eré ìdárayá ní àárọ̀ òní kára yín lè máa jí pépé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Torí tẹ́ bá ń ṣe eré ìdárayá, àwọn nǹkan kan wà tó máa máa ṣe àǹfààní fún lágọ̀ọ́ ara yín. Àwọn onímọ̀ ètò ìlera, àwọn ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣíṣe eré ìdárayá a máa ṣe àwọn àǹfààní kan tí àwa ẹ̀dá kan tí a ò lérò wípé ó lè máa ṣe ní àgọ́ ara wa. Ó dá o, ẹ má jẹ́ kí n bá òpó lọ lé olóró. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, ilé ni mo ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tá a bá sọ̀rọ̀ nípa ti àwọn ìrìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars ní ọpọ́n súnkàn báyìí o. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars, Abu Azeez, òun ló ti gbàgbọ́ wípé ẹ wò ó, tí ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá mú ọwọ́ ba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sáà tí a wà yìí, ara wọn ni kí wọ́n di ẹ̀bi rẹ̀ lé lórí o, kọ́ má di ẹrù ẹ̀bi náà lé ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars ṣe ti sọ di mímọ̀ ní pé níbi tọ́rọ̀ dédò yìí, a mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars ni wọ́n sì wà lókè téńté ìdíje orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NPFL, pẹ̀lú àmì 51, 51 point, èyí tí wọ́n sì fi ń tì sí ọwọ́ iwájú láti rí pé àwọn gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL fún ìgbà àkọ́kọ́. Azeez ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ rí àwọn tí Daniel Ògúnmọ́dẹ́dẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe dáadáa yìí, ó yẹ kí wọ́n máa ṣe dáadáa náà lọ sí iwájú àti sí iwájú. Tá a bá sọ̀rọ̀ nípa ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, kí nǹkan kan má kọ wọn lẹ́sẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá wá ń gba ife ẹ̀yẹ náà, àwọn náà ní kí wọ́n tún wá ọmọlúwàbí wọn ṣe o, àwọn náà ní kí wọ́n ṣe kí ni, kí wọ́n di ẹ̀bi lé ara wọn lórí. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí ń ṣe Remo Stars ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bí wípé ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n bá ṣe fún ara wọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Táíwò Awóníyì. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun wípé Táíwò Awóníyì lọ́lọ́run ti bá wa dá padà níbi ìrìn àjò ìfarapa tó ní níbi ojú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn nínú Espirito Santo. Òun ló ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì, òun ni yóò máa wà ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle nígbà tí wọn yóò máa kojú ara wọn ní èní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn níbi ìdíje FA Cup ní Táíwò Awóníyì ti fi imú gbá aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, èyí ló fi ní ìfarapa níbi imú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lẹ́nìí wípé akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Espirito, ló ti sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ ni, ẹ máa retí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wa, ìyẹn Táíwò Awóníyì, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Kódà yóò máa wọ awọ ìbomú àbòjú, yóò máa wọ̀ ọ́ ní orí pápá láti ṣe ààbò fún ibi tí ó ti ní ìfarapa yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Táíwò Awóníyì, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain, níbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé wípé lánàá òde yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ṣe ayẹyẹ ìyíkoto ti ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná. Ẹ má gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọlọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti mọ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú. Èyí tí ó wá kan ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò yìí, òun ni bí wọ́n ṣe gbé ikọ̀ agbábọ́ọ̀lù Benfica kojú wọn ní ìpele tí ó kàn. Ẹni tí wọ́n ṣe ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Deco, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àní fi ojú kéré ikọ̀ Agbábọ́ọ̀lù Benfica o lásìkò yìí tá a tún fẹ́ bá wọn pàdé. Ẹ̀rí ohun tí wọ́n ṣe fún wa nígbà tá a lọ sí ilé wọn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Raphinha ló jẹ́ ká wá láti ọwọ́ ẹ̀yìn láti wá jáwé olúborí. Ṣùgbọ́n eléyìí kò ní rí bẹ́ẹ̀ lásìkò yìí o, torí a ti kẹ́kọ̀ọ́, a sì ti mọ gbogbo ibi tá a kù sí. Eléyìí ni yóò ṣe ìwúlò ìrànlọ́wọ́ fún wa tí a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ní ìpele tí ó kàn. Ẹ wo eléyìí ní Deco fi ń sọ̀rọ̀ lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé ti ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan ni wọ́n ti kojú, ni wọ́n ti gbé tira wọn níbi ìdíje UEFA Champions League round of 16. Màmá fún yín gẹ́gẹ́ bí ó ṣe ń jẹyọ ní àárọ̀ ní tí àsìkò náà bá gbà wá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú bí nǹkan ṣiṣẹ́ nure fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Ruben Amorim, ni ó sì ń sọ di mímọ̀ pé sẹ́ ìgbéga, ìdàgbàsókè ó ti ń wáyé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun rí gbogbo àwọn nǹkan wọ̀nyí níbi tí àwọn ti ń ṣe ìgbáradì lórí pápá, tí òun sì rí pé àwọn nǹkan kan ń yàtọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, bó tilẹ̀ jẹ́ pé ìyà ni wọ́n fi tiwa ṣe lónìí lọ́la níbi ìdíje English Premier League. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Ruben Amorim ni ó gbà wípé pẹ̀lú báwọn ṣe wà ní ipò 15 lórí tábìlì ìdíje líìgì EPL, pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ọmọ agbálẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton, àtúnṣe ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun sì ti rí. Ruben Amorim òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Mikel Arteta, ṣe rántí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ló mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò, oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù la ó máa lò fún kíni, fún àwọn ipò wa ní ọjọ́ ní iwájú lórí pápá. Gẹ́gẹ́ bí Mikel Arteta ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti ń ṣe ìgbáradì láti máa lo àwọn atamátàsé, àwọn striker, pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi. Wọn ní kódà Mikel Merino tí ń ṣe agbábọ́ọ̀lù àwọ̀ àárín gbùngbùn, ó ṣeé ṣe kí a máa ṣe bẹ́ẹ̀ ká máa gbé sí iwájú, gẹ́gẹ́ bí Mikel Arteta ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ wò ó, ohun tí ẹ bá rí lórí pápá, ẹ faramọ́ o, torí lásìkò yìí a mọ̀ wípé a kò ní ẹnikẹ́ni bí atamátàsé ọwọ́ iwájú, kò sì sí ohun tí a fẹ́ ṣe sí ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan lópin ọ̀sẹ̀ tí a wáyé. Mikel Arteta òun ló ń sọ ọ́, a máa ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi ní ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí èyí tí ń wáyé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tí yóò máa wáyé ní ọ̀la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Pep Guardiola ló ti ṣèlérí pé òun yóò jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kó le koko bí ẹja fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ìyà jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lópin ọ̀sẹ̀, ní àárín ọ̀sẹ̀ tí a fẹ́ lò tán lónìí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ó ti wá di wípé wọ́n ti kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní ọ̀la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa wáyé lónìí káàkiri àwọn ìdíje líìgì orílẹ̀-èdè àgbáńláyé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, níbi tá a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Lille àti Monaco, wọ́n máa kojú ara wọn. Saint Etienne àti Angers, àwọn náà máa kojú ara wọn lónìí ní alẹ́ òní. Bákan náà, Auxerre àti Marseille, àwọn náà yóò máa kojú ara wọn níbi ìdíje France Ligue 1, gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé lápá yẹn. Lórílẹ̀-èdè Germany, níbi ìdíje líìgì German Bundesliga, Borussia Mönchengladbach àti Augsburg.
Àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ máa kojú ara wọn. Holstein Kiel àti Bayer Leverkusen, wọn máa gbéná wojú ara wọn. Mainz 05 àti St Pauli, wọn máa ṣe bẹ́ẹ̀ kojú ara wọn. Wolfsburg àti Bochum, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọn máa gbéná wojú ara wọn. Borussia Dortmund àti Union Berlin, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ kojú ara wọn níbi ìdíje German Bundesliga fún ti ọjọ́ òní. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje Italian Serie A, Parma Calcio wọn máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bologna. Venezia àti Lazio, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Torino àti AC Milan, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa mú nǹkan lẹ̀ lẹ́nìí. Lórílẹ̀‐èdè Italy, Inter àti Girona, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀ kojú ara wọn tó bá di alẹ́ 8:45 alẹ́ òní. Lórílẹ̀‐èdè Spain, níbi ìdíje Spanish La Liga, báyìí ni yóò ṣe máa wáyé sí o. Deportivo Alaves àti Espanyol, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Rayo Vallecano àti Villarreal, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Valencia àti Atletico Madrid, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà á ṣe bẹ́ẹ̀ àtàlẹ́nu. Las Palmas àti Barcelona, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn tó bá di aago 9 gẹ́gẹ́ fún ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje English Premier League. Tó bá di aago 1 ọ̀sán, aago 1:30 òní, Everton àti Manchester United, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Arsenal àti West Ham, àwọn náà á ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Fulham àti Crystal Palace, wọ́n á gbéná wojú ara wọn. Southampton àti Brighton, àwọn náà tó bá di aago 4, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa gbéná yá. Bournemouth àti Wolverhampton, àwọn náà á ṣe bẹ́ẹ̀, wọ́n á jọ kojú ara wọn lónìí. Ipswich àti Tottenham, àwọn náà máa gbéná wojú ara wọn. Chelsea àti Aston Villa, ìyẹn jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa lágbára ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní èní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ ìwé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan, bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa ṣe kíni, yóò ṣe máa wáyé sí ni mo ti ní kí n tètè já fún yín ní àárọ̀ ní. Ẹ jẹ́ ká lọ síbi tí ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ayẹyẹ ìyíkoto rẹ̀ ní àná òde yìí. Ní báyìí ni wọ́n ṣe ṣe gbogbo pọ̀pọ̀ ṣìṣì náà. Tó bá jẹ́ pé ẹ̀yin ò láǹfààní láti kópa àbí láti wò ó, ẹ jẹ́ kí n sáré yànnàná bí gbogbo ẹ̀ yóò ṣe máa lọ fún yín nípa ti àwọn ìdíje UEFA Champions League. Wọ́n ti sọ di mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù PSV àti Arsenal, wọn a máa gbéná wojú ara wọn. Real Madrid àti Atletico Madrid, àwọn náà wọ́n máa gbéná wojú ara wọn. Round of 16 ni mò ń kà fún yẹn o ti ìdíje UEFA Champions League. PSG àti Liverpool, ìyẹn náà yóò máa wáyé. Inter àti Aston Villa, àwọn náà yóò máa gbéná wojú ara wọn gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Benfica àti Barcelona, ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa lágbára nìyẹn láàrin àwọn méjèèjì. Borussia Dortmund àti Lille, àwọn náà yóò gbéná wojú ara wọn. Bayern Munich àti Bayer Leverkusen, orílẹ̀-èdè Germany àwọn méjèèjì wà, ìyẹn yóò máa wáyé. Feyenoord àti Inter Milan máa ṣe bẹ́ẹ̀, máa gbéná wojú ara wọn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní níbi ìdíje UEFA Champions League tí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto rẹ̀ ní àná. Oní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá adé láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín o. Ìròyìn eré ìdárayá ló tán síbẹ̀, ìròyìn ṣìṣẹ́ kù ní àárọ̀ yìí. Ọmọ Yorùbá tí ó jẹ́ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n jí gbé, kí làwọn ọ̀dọ́ Yorùbá ń sọ nípa rẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn Fúlàní kò ṣe Fúlàní tí wọ́n tún ń bẹ èrè oko àwọn èèyàn jẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ mà tó màálù wọn kan, kí ló fi màálù náà ṣe? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Wọ́n ti sọ di mímọ̀ o wípé iléeṣẹ́ ọlọ́pàá ti sọ ìdí pàtàkì tí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun sí àwọn ìjọba ìbílẹ̀ kò ṣe ní wáyé. Kí ni wọ́n mú jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ Mohbad, ìyàwó rẹ̀ tún tú àṣírí púpọ̀ o nípa ti ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ikú Mohbad. Ẹ láǹfààní láti gbọ́ yìí náà ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tẹnubọ ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa bó oníṣu wá débi tí ó lápẹẹrẹ ìtumọ̀. A máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn nǹkan kan èyí tó yẹ kí ẹ̀yin náà mọ̀ nípa ti ìròyìn eré ìdárayá láti fún yín lákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n bí tá a dé dúró yìí, a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ wò ó, ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun náà ló máa ṣe bẹ́ẹ̀ ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé fún gbogbo àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lásìkò yìí, wípé ẹ wò ó, a ti ṣe àgbékalẹ̀ ọ̀nà ìrọ̀rùn fún ẹ̀yin òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tá à ń ṣe lásìkò yìí, a fẹ́ jẹ́ kí ìrọ̀rùn dé bá ìlànà tẹ ó máa fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣèlérí wípé ẹ wò ó, ìrìn àjò iṣẹ́ ìjọba tẹ̀yàn láàyò yìí, a ò ní fi ní lára tẹ́ ẹ bá fẹ́ sọ wípé ẹ fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ẹni tí ń ṣe olórí fún àwọn òṣìṣẹ́ ìjọba ti ìjọba àpapọ̀, arábìnrin Gigi Esther, òun ló fi ọ̀rọ̀ assurance yìí, ọ̀rọ̀ ìdánilójú yìí, òun ló fi léde níbi ìpàdé kan èyí tí ó wáyé pẹ̀lú àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ fẹ̀yìntì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba òde òní ni wọ́n fi ara jìn fún gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn òṣìṣẹ́, láti jẹ́ kí wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀ lẹ́nu iṣẹ́ àti lẹ́yìn tí wọ́n bá kúrò lẹ́nu iṣẹ́ ìjọba. Ó là á kalẹ̀ àwọn oríṣiríṣi àkànṣe ètò èyí tí wọ́n ti gbé kalẹ̀ láti ṣe ètò ìrónilágbára fún àwọn òṣìṣẹ́ láti jẹ́ kí ayé wọn nítumọ̀ tí wọ́n bá kúrò lẹ́nu iṣẹ́. Ó ní ẹ wò ó, bí ètò ọ̀gbìn ó wà ń bẹ́ẹ̀, àti dá wọn lókòwò ó wà ń bẹ́ẹ̀, àwọn oríṣiríṣi nǹkan tí a kò tẹ̀ tí sọ wípé a ti ṣetán lásìkò, ṣùgbọ́n òun fẹ́ fi dá àwọn òṣìṣẹ́ tí wọ́n wà lẹ́nu iṣẹ́ àtàwọn tó ti fẹ̀yìntì lásìkò yìí wípé ẹ wò ó, ìgbẹ̀yìn yín lẹ́yìn iṣẹ́ ìjọba ó máa ṣe kí ni, á nítumọ̀, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí àlàkalẹ̀ ní àárọ̀ òní fún yín. Ẹ wò ó, inú ìwé ìròyìn Vanguard ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe eléyìí gẹ́gẹ́ bí ìlérí fún gbogbo àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa ti bu ọwọ́ lu ìyípò padà, relocation, àwọn ibùdó ọgbà àtúnwàṣe tí ó jẹ́ 29, 29 correctional centers káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí wáyé gẹ́gẹ́ bí ìgbìyànjú àwọn láti ṣe àtúnṣe sí àwọn ibùdó ìtúnwàṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tí ó ń ṣí aṣọ lójú eégún àwọn ọkọ̀ kan tí ó jẹ́ 39 àti èyí tí ń ta ọta ìbọn dànù tí a mọ̀ sí bulletproof, gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe ṣí aṣọ lójú eégún àwọn ọkọ̀ wọ̀nyí ní ìlú Àbújá. Ẹ ti rí i pé òun gangan náà ló wà nínú àwòrán yẹn, inú ọkọ̀ tí wọ́n ṣí aṣọ lójú eégún gangan, òun ni wọ́n fi sínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Níbẹ̀ ní Túnjí Òjó tí wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò Wò ó, a fẹ́ fi tó yín létí gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bu ọwọ́ lò ó wípé àwọn ọgbà ibùdó ìtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ 29 ni a fẹ́ ṣe ìyípò padà fún láti ṣe àwọn àtúnṣe kan. Wọ́n ní ti Súlèjà, Agodi, ti Ìkòyí, wọ́n wà lára àwọn ọgbà àtúnwàṣe tí wọ́n fẹ́ ṣe ìyípò padà fún láti ṣe àwọn àtúnṣe sí ọgbà àtúnwàṣe, ìyẹn ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà, àti láti tán ìṣòro èyí tí wọ́n kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ ó ní ẹ wò ó, ìdàgbàsókè tó rọrùn lélẹ́yìí, a ò tí ì débi tí à ń lọ, a ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ní. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Túnjí Òjó ṣe ti sọ di mímọ̀ níbi ètò náà tí wọ́n lọ ṣe aṣọ lójú eégún àwọn ọkọ̀ fún àwọn ibùdó ìtúnwàṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní kẹ́ lọ mójú tó ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọpọ́n súnkàn. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Aliko Dangote ṣe rántí ẹ̀, alága fún iléeṣẹ́ Dangote, òun ló mà ti sọ̀rọ̀ kan di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan bíi ìpèsè ohun kan ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Gross Domestic Product, GDP, ìdá 15 péré ni ìjọba àpapọ̀ ń kó lórí nǹkan wọ̀nyí, tí àwa tí a sì jẹ́ iléeṣẹ́ aládàáni tí a sì ń fi orí kó gbogbo èyí tí ó kù. Gẹ́gẹ́ bí Aliko Dangote ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday, níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun, ìyẹn ẹni tí a mọ̀ sí Ibrahim Babangida. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ àrọ̀ àṣírí kan fún yín tí kò yé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ní àwọn nǹkan bí ìpèsè lórílẹ̀-èdè Nàìjíríà, àwa tá a jẹ́ iléeṣẹ́ aládàáni, àwa gangan là ń pèsè àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà ju àwọn ìjọba fúnra lára wọn tí wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote òun ló sọ eléyìí di mímọ̀ níbi ọ̀rọ̀ níbi ìpàdé kan tó wáyé ní ọjọ́bọ̀ Thursday àná. Ó sọ di mímọ̀ sí iwájú pé eléyìí ó tún ṣe kíni, ó tún jẹ́ ohun tó ní ìtumọ̀ nípa ti ipa tí àwọn iléeṣẹ́ aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ní pé ibẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun yóò ṣe kíni, òun yóò fi owó tí iye rẹ̀ tó ₦2 billion sílẹ̀ fún ìgbékalẹ̀ ilé ìwé kíkà, ìyẹn library, fún ti Babangida ní ìlú Àbújá. Eléyìí ó lágbára púpọ̀. Aliko Dangote ó sọ̀rọ̀, ó ní ìjọba ò ṣe kankan o nípa ti àwọn nǹkan tá a mọ̀ sí GDP ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa iléeṣẹ́ aládàáni là ń kó ipa tó pọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Nínú ìwé ìròyìn Nigerian Tribune, kódà ìwé ìròyìn Daily Post, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹni tí ń ṣe igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Kalu, gẹ́gẹ́ bí ó ti ṣe ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ n sàn kankan fún yín o, wípé àwọn tí wọ́n ń mú ìwé ìbéèrè wá sọ́dọ̀ wa wípé kí a ṣe ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ 29 lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ìwé tí wọ́n kó wá yìí kò bá àwọn ohun tó wà nínú ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà mu. Gẹ́gẹ́ bí Kalu, Benjamin Kalu ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé òun náà ló jẹ́ alága fún ìgbìmọ̀ tí ń ṣe àgbéyẹ̀wò ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà ti ọdún 1999. Ẹni tó wá fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́ Ẹtì Friday àná níbi ìpàdé ọlọ́jọ́ 2 tó wáyé ní Ikot Ekpene ní ìpínlẹ̀ Akwa Ibom. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ń sọ̀rọ̀ fún yín kó lè yé yín dáadáa. Àwọn tí wọ́n pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń ṣe ní tòótọ́, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ń gbé wá sí iwájú wa kò lọ nípa ti Ìbámu ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé látàrí eléyìí, a fẹ́ bá wọn sún sí ọjọ́ 5 oṣù kẹta ọdún tí a wà yìí láti lè jẹ́ kí wọ́n lọ ṣe àwọn àtúnṣe tí wọ́n bá fẹ́ jẹ́ kí irúfẹ́ àbádòfin yìí kó má dòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá tún sọ wípé lẹ́yìn ìpàdé yìí, àwọn yóò tún máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan láti wò ó ní fínífíní wípé àwọn nǹkan tí wọ́n ń gbé wá yìí, ó bá ìwé òfin constitution orílẹ̀-èdè Nàìjíríà, ó bá mu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, Kalu wá sọ ní ìgbẹ̀yìn wípé ẹ wò ó, mo fẹ́ fi dá yín lójú wípé gbogbo ìlànà, gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé láti rí pé ó ṣe iyebíye, ó ní ìtumọ̀ nípa ti ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ yìí fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá ni a máa ṣe kí ni la máa ṣe iṣẹ́ lórí, gẹ́gẹ́ bí Benjamin Kalu ti ṣe sọ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní nípa ti ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan, ẹni tí ó ti fi ìgbà kan rí ń jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun, Ibrahim Badamasi Babangida, òun ló mà ti sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ètò ìdìbò June 12 ọdún 1993 wípé ẹ wò ó, ohun tẹ̀ túmọ̀ nípa ọjọ́ náà ni wípé mo pe MKO Abiola, mo sì sọ ọ́ di mímọ̀ fún pé wá ṣe interim government, ìjọba fìdíhẹ́, ìjọba ìgbà díẹ̀, wá ṣe é lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n Abiola fi àáké kọ́rí o, ó kọ̀, ó ní òun kò ṣe. Babangida òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé tí ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní àárín ọ̀sẹ̀ yìí tó pè ní A Journey in Service. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Abiola ni òun gbé àwọn àǹfààní ńláńlá sí iwájú rẹ̀ láti ṣe àmúlò kóun náà lè ní àkọsílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní èyí tóun gbé síwájú rẹ̀ òun ni wípé kó wá ṣe interim government. Ó ní rárá o, Abiola kò gbà o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé lẹ́nu ẹni tí í ṣe Ibrahim Badamasi Babangida. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ọ̀rẹ́ òun wípé a ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ kí ìpínyà dé bá òun àti Abiola látàrí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní ìgbà náà. Ó ní ẹ wò ó, ẹ má di ẹ̀bi lé mi lórí, ohun tí ó ṣẹlẹ̀ gangan ni mo sọ fún yín yìí. Mo dẹ̀ ti kábàámọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà mo ṣe bẹ́ẹ̀, mo wọ́gi lé. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abiola tí Ibrahim Babangida sọ di mímọ̀ pé òun fún ní àǹfààní láti ṣe interim government, pé ó kọ̀, ó ní òun ò ṣe. Ìyẹn jẹyọ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, kí n bá dé kí wá tẹnubọ ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe kúnlẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad, ibo ló bá dé o? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Godwin Emefiele tó wọ gàù, kí ló tún ṣe lẹ̀ sí Godwin Emefiele tó fi wọ gàù lásìkò yìí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá tó fi mọ́ ètò ìdìbò Ọ̀ṣun tó yẹ kó wáyé lónìí, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún kí n dá sọ́mi, tí n bá dé kí wọ́n yànnà ìròyìn fún yín lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ.
Ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala tí a ti máa túṣu désàlẹ̀ kòkó sí iwájú fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ la ti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Bákan náà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má gbàgbé wípé ohun tí à ń gbìyànjú láti fún yín ní àárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ìròyìn tí ó ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ká tó tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmu òwò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹgbẹ́ ohun tí ẹ̀ ń tà, ẹ gbé wá sí apá ọ̀dọ̀ tiwa, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí, kájé lè má bugbájẹ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ gbé kínní yìí wá, àwa ló kàn. Ẹni tí àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta àti wípé ẹ̀ta níta ọmọ ẹranko mi ò tó tà. Ẹ̀yin náà tán wa wò wípé ìpolówó ọjà ni ẹ fẹ́ gbé wá, èyí sì rí wípé dídùn lọ́sàn aṣọ. Ìtumọ̀ wípé ẹ tọ́ wa wò kẹsì wípé dídùn lọ́sàn aṣọ fún yín nípa ti ìpolówó ọjà níkànnì tí a wà yìí gangan. Ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín yẹn, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ kẹgbàdé ẹ̀ka ìpolówó ọjà ọ̀dọ̀ wa ń bí báyìí, kẹsì wá rí wípé owó ìdákọ̀mọ́ lásán, owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn la fi ń bá àwọn èèyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí gangan ni. Ó dá ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ti ọ̀rọ̀ ìpolówó ọjà. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wò ó, èyí tí ọpọ́n súnkàn báyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Délé Gíwá. Ẹ̀ràn ti Délé Gíwá, ẹni tí wọ́n ṣekú pa lójijì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ ohun tí IBB tún sọ o. IBB ń sọ̀rọ̀, ilẹ̀ ń kú lásìkò yìí, ó dẹ̀ ń mi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà títí gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Òun náà ló tún wá sọ̀rọ̀, ó ní òun ní ìrètí, òun mú ìrètí òun lókùnkúndùn wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ṣekú pa Délé Gíwá, ẹni tó jẹ́ gbajúgbajà akọ̀ròyìn ní ọjọ́ 19 October 1986, òun gbà á ládùúrà wípé kí wọ́n ṣe àwárí àwọn ẹni wọ̀nyí. Ibrahim Babangida òun ló tún mẹ́nu bà ọ̀rọ̀ yìí nínú ìwé rẹ̀ tó ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tó pè ní A Journey in Service. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe Délé Gíwá gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe kíni tó jẹ́ ọ̀rẹ́ tó dáa púpọ̀ púpọ̀, wípé ikú rẹ̀ ló sì ń ṣe òun bákan di àkókò yìí tó jẹ́ ohun ìyàlẹ́nu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, Délé Gíwá yìí ó jẹ́ ẹni tí gbogbo ènìyàn nífẹ̀ẹ́ púpọ̀ púpọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn èèyàn kò nífẹ̀ẹ́ sí àwọn nǹkan tó ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi dá ẹ̀mí rẹ̀ légbodò. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, IBB òun ló wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń sọ wípé mo lọ́wọ́ sí ikú Délé Gíwá, èmi ò lọ́wọ́ sí ikú Délé Gíwá o. Gẹ́gẹ́ bí IBB ṣe ti sọ di mímọ̀ wípé òun sì ń gbà á ládùúrà wípé gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ sí ikú Délé Gíwá ní kí àṣírí wọn tú púpọ̀ púpọ̀. Ó ní lótìtọ́ àti lódodo àwọn èèyàn mọ̀ òun àti Délé Gíwá gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ra wọn nípa ti àwọn iṣẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá kọ síbẹ̀ ní pé ẹ wò ó, òun rí wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àwọn àgbà akọ̀ròyìn tí wọn kò nífẹ̀ẹ́ sí ohun tí Délé Gíwá ń ṣe lásìkò náà ló dàbí pé àwọn ni wọ́n gba ẹ̀mí lẹ́nu Délé Gíwá o. Ó wá ń sọ ní pé ẹ wò ó, ní gbogbo ọjọ́ ayé mi láti gbogbo àti ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni mo ti máa ń sọ di mímọ̀ wípé ẹni tó pa Délé Gíwá, wọn Ọlọ́run kó tú àṣírí wọn. IBB òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé rẹ̀ tó sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ò mọ̀ nǹkan kan nípa ti ikú Délé Gíwá o, ohun tí mi ò ṣe ẹ má fi kọ́ mi lọ́rùn o. Nínú ìwé ìròyìn Daily Post ní Ibrahim Badamọ́sí Babangida ti tako ìròyìn Òun mọ̀ nípa ikú Délé Gíwá. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ Mohbad. Ẹ rántí, ó ti tó oṣù mélòó báyìí? Ó ti lọ bí oṣù 17, ìyẹn 17 months, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti gbé Mohbad sí inú ibi tí wọ́n ń tọ́jú àwọn òkú sí, tí a kò sì ti gbọ̀n kankan nípa ti òkú Mohbad. Láìpẹ́ yìí ni a máa gbọ́ wípé ẹni tí í ṣe ìyàwó Mohbad ló bẹ̀rẹ̀ sí ní jáde lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ síbi àwọn ètò lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ń pè sí. Ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní tan ìmọ́lẹ̀ sí àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó mú ikú Mohbad dání. Wùmí tí ó jẹ́ ìyàwó olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun ló tún tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Mohbad tó ti di olóògbé. Ó ní ẹ wò ó, ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ó lágbára púpọ̀ o. Ilẹ̀ akún tí òun bá bẹ̀rẹ̀ sí ní mẹ́nuba àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ bí òun àti Mohbad ṣe pàdé lórí ẹ̀rọ kan tí a mọ̀ sí 2go ní ìgbà náà. Ó ní ẹ wò ó, òun wà ní ẹni ọdún 13, Mohbad wà ní ẹni ọdún 15 nígbà tí àwọn pàdé ara wọn lórí 2go. Níbẹ̀ ni àwọn ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́, ìyẹn friendship. Àwọn tẹ̀sí ọwọ́ iwájú kó tó di wípé àwọn rìn ìrìn àjò lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ sí ilé ẹ̀kọ́ gíga. Ó ní Mohbad ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí òun ṣe bẹ́ẹ̀, òun wà ní ibo? Òun wà ní Ìjẹ̀bú Òde ní ilé ẹ̀kọ́ gíga kan. Níbẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí tí wá fi di wípé àwọn padà mójú ara wọn ní ọdún 2018, tí àwọn mú ìrìn àjò ìfẹ́ àwọn tí àwọn mú lókùnkúndùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ó mẹ́nuba ọ̀rọ̀ DNA. Ó ní ọ̀rọ̀ DNA yìí, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe òun ní kàyéfì nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ wípé kí wọ́n lọ ṣe DNA fún Liam, tí ó wá di wípé bàbá Mohbad ló ń ṣe agbátẹrù nǹkan wọ̀nyí. Ó ní bàbá Mohbad, ẹni tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ òun púpọ̀ púpọ̀, kódà òun ló sọ wípé kí àwọn lọ bímọ lọ́lọ́kọ̀ òjọ̀kan nígbà tí àwọn kọ́kọ́ ṣe ìgbéyàwó, wípé bàbá yìí ló ń gba wájú, ló ń gbẹ̀yìn wípé sẹ́ ẹ lọ ṣe ohun tó dàbí abiyamọ. Eléyìí ni àwọn ṣe o. Oníwádìí ohun ìyàlẹ́nu fún òun bóun ṣe ń gbọ́ sí ọ̀rọ̀ náà wípé bàbá Mohbad ni ó tún di ẹni tí ń pè fún DNA. Wùmí sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, ohun tí àwọn fẹ́ lásìkò náà ni pé justice for Mohbad, ìdájọ́ òdodo. Àwọn ò mọ báwọn ṣe já sí ọ̀rọ̀ DNA o, tó fi wá di wípé ó di wípé ọ̀rọ̀ DNA làwọn èèyàn ń pariwo. Ó ní òun ti ṣe tán fún DNA, òun kàn ń retí kí bàbá Mohbad ó bu ọwọ́ lu ìwé àti lọ ṣe ni kí àwọn dẹ̀ lọ ṣe DNA. Ẹ wò ó, Wùmí sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, ọkọ mi ó ṣe iyebíye sí mi púpọ̀, wípé ó sì ń jẹ́ bákan nítorí ìfẹ́ tí ò sí nínú mọ̀lẹ́bí Mohbad ló jẹ́ kí gbogbo rògbòdìyàn yìí máa ṣẹlẹ̀, ń pé nígbà tí Mohbad wà láyé, ó gbìyànjú láti yanjú àwọn làásìgbò yìí, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún Mohbad. Wùmí, ìyá Liam, ìyàwó olóògbé olórin tẹ̀kásùfé Mohbad, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti gbogbo ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ lórí ti ikú ọkọ rẹ̀ Mohbad, gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, sọ̀rọ̀ lórí nọ́ọ̀sì o. Ó ní àwọn tí wọ́n bully ọkọ òun, àwọn tí wọ́n fi ayé ní lára nígbà tó wà láyé, àti àwọn èèyàn tí wọ́n fún ní injection, gbogbo wọn pátápátá ní kí wọ́n bá wọn fi ọwọ́ mú dáadáa, tó fi mọ́ ẹni tó bá jà ní ọjọ́ tí ó lọ fún ṣò náà. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ni Wùmí mẹ́nubà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀kún súnkàn báyìí nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mò ń mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, eléyìí ló mà níṣe pẹ̀lú ọ̀rọ̀ Godwin Emefiele. Kí ni Godwin Emefiele tún ṣe lásìkò yìí o? Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Èkó ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti tún gbé ìgbésẹ̀ tuntun lórí ọ̀rọ̀ Godwin Emefiele nípa ti àwọn nǹkan kan èyí tí wọ́n sọ wípé ó jẹ̀bi rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pa á láṣẹ wípé ẹ wò ó, Ẹ lọ gbẹ́sẹ̀ lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá Godwin Emefiele àti àwọn ohun lóríṣiríṣi tó dàbí owó èyí tó ti ṣe àkójọpọ̀ rẹ̀ lọ́nà ẹ̀bùrú. Owó náà pọ̀ o, $4.7 million, tó fi mọ́ owó mìíràn tí wọ́n tún ṣe àwárí tí ìyẹn jẹ́ ₦830 million, àti oríṣiríṣi àwọn dúkìá tí wọ́n gbàgbọ́ wípé Godwin Emefiele òun ló ní gbogbo rẹ̀ pátápátá o. Adájọ́ Yẹ̀lí Mògóró, ẹni tó jókòó ti ẹjọ́ náà lọ́jọ́ Ẹtì Friday àná, ló ti pa láṣẹ wípé ẹ wò ó, àti àwọn ètò okòwò tí ó jẹ́ investment tí Godwin Emefiele, gbogbo ẹ̀ pátápátá ní kí wọ́n gbẹ́sẹ̀ lé lásìkò yìí. Wọ́n ní èyí tí wọ́n tún ṣe àwárí lọ sí ọ̀dọ̀ mọ̀lẹ́bí Godwin Emefiele, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Anita Joy Ọmọ Ilé, òun ni kí wọ́n tún ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbẹ́sẹ̀ lé ìyẹn náà bákan náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn nígbà tí wọ́n ti ilé ẹjọ́ dé ní àná òde yìí. Ẹ wò ó, wọ́n wá ti sọ di mímọ̀ pé ẹ wò ó, iléeṣẹ́ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n ṣe agbátẹrù gbogbo nǹkan wọ̀nyí o, láti rí i pé Godwin Emefiele kò lọ bẹ́ẹ̀ nípa ti àwọn owó tó kó jẹ lóríṣiríṣi lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní wípé ilé ẹjọ́ gíga o ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti pa láṣẹ o wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá, àpò ìṣúra, owó lóríṣiríṣi tó fi mọ́ èyí tí wọ́n rí lọ́dọ̀ mọ̀lẹ́bí rẹ̀, kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbégi lé nígbà tí ìdájọ́ òun lọ sí iwájú. Godwin Emefiele ó tútù ṣe bẹ́ẹ̀ o, ó tútù forí kó. Wọ́n ti ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ wọ́gi lé gbogbo àwọn dúkìá àti àwọn owó ètò ìkówójọ tó ṣe lóríṣiríṣi lọ́nà ìbúrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú. Inú ìwé ìròyìn The Punch, kódà ìwé ìròyìn Vanguard, wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé lónìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n àná la gbọ́ pé gómìnà Adémọ́lá Adélékè ó tẹnumọ́ wípé ètò ìdìbò náà yóò wáyé lónìí, mímì kan ò ní mì í, gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ lánàá. Ṣùgbọ́n lónìí o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ wò ó, ẹ sì tẹsẹ̀ dúró nípa ti ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí ẹ gbé sí ọjọ́ òní tẹ̀sán pé ó fẹ́ wáyé. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, oríṣiríṣi àwọn nǹkan bíi ìfimúfínlẹ̀, bíi ìwà ìdàlúrú àti àwọn ìdúkokò sí ọ̀rọ̀ ètò ààbò ni a ti ń gbọ́ o nípa ti ètò ìdìbò náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n lásìkò yìí, ohun tí àwọn lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn ní wípé láti gbégi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí bíi làásìgbò, bíi wàhálà àti àwọn nǹkan mìíràn, ẹ gbìyànjú láti ṣe kíni, láti tẹ̀sẹ̀ dúró nípa ti ètò ìdìbò náà èyí tí yóò máa wáyé ní òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ó nídìí pàtàkì tí àwọn fi sọ eléyìí o. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìlérí wípé àwọn yóò ṣe kíni, àwọn yóò ṣe iṣẹ́ ìwádìí nípa ti àwọn nǹkan kan nípa ti ariwo tí ètò ìdìbò náà mú dání, tó jẹ́ wípé àwọn èèyàn ń wòye wípé tó yẹ kí àwọn jáde fún ètò ìdìbò yìí àbí kò yẹ kí àwọn jáde. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, àti mọ̀ bí ètò ìdìbò náà ṣe ń lọ lásìkò yìí o. Ẹ̀yin ti ìpínlẹ̀ Ọ̀ṣun, báwo ni ó ṣe ń lọ lọ́dọ̀ tiyín? Ṣé wọ́n ṣe ètò ìdìbò náà nítòótọ́ àbí wọn kò ṣe é nítòótọ́? Ẹ dẹ̀ má gbàgbé wípé ẹni tí ń ṣe adájọ́ gbogbogbò fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Lateef sí ìjọba àpapọ̀, Lateef Fagbemi, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi Lọ́rùn òun ni kí wọ́n ṣe kí ni òun ni kò fi bẹ́ẹ̀ ní ẹsẹ̀ nílẹ̀ nípa ti ètò ìdìbò náà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà yóò ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀ láǹfààní láti gbọ́ wa, ṣé ètò ìdìbò ń lọ àbí kò lọ? Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká gbọ́ lábẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti ìròyìn yẹn lọ́lọ́kọ̀-ò-jọ̀kan èyí tí mò ń mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ lọ́balọ́ba, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ ọ̀dọ́ tí wọ́n jẹ́ Coalition of Yorùbá Youth Leaders káàkiri àgbáńlá ayé ni wọ́n ti ń pè fún ìtúsílẹ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọọba Ẹniọlá Joseph Ọ̀jájùní, ẹni tí wọ́n jí gbé ní ìlú Àbújá lọ́jọ́ Ajé àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Akeem Adeleke, ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé ọ̀rọ̀ ìjínigbé yìí kò ṣe bẹ́ẹ̀, kò dùn mọ́ àwọn nínú, àwọn ò sì fi ara mọ́ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdúkokò ètò ààbò àti bí nǹkan ṣe rí bí ó ṣe rí báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n wá ní níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti gbọ́ wípé àwọn ajínigbé yìí ni wọ́n máa ń béèrè fún èlò ₦100 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Owó yìí pọ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi léde wípé irú eléyìí, àwọn bu ẹnu àtẹ́ lù ú, àwọn wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àjọ elétò ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tètè o, ẹ jí gìrì sí òmìnira ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ẹ̀ka àwọn ọ̀dọ́, Ọ̀jájùní, ẹni tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ yìí, ó jẹ́ ẹni tí ó fi ara jì fún ipò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú àtẹ̀jáde náà, wọ́n wá ké sí àwọn ọba lọ́ba, àwọn ọba aládé, àwọn olórí ìlú, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, a ti gbé arákùnrin yìí, a ti gbé kan yín lọ́rùn, ó gbọ́dọ̀ padà láyọ̀ àti àlàáfíà o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lórúkọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re National Youth Council wípé ẹ wò ó, ohun tó dunni púpọ̀ ló ń pọ̀ lọ́rùn ẹni, ohun tá a fẹ́ ni pé ẹ bá wa yọ̀ǹda ààrẹ wa o, ẹni tí wọ́n jí gbé tí wọ́n sì ń béèrè owó tí iye rẹ̀ tó ₦100 million fún ìtúsílẹ̀ rẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Sahara Reporters, ẹ ó láǹfààní láti ṣe kíni, láti mójútó ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kí n tẹsẹ̀ dúró díẹ̀ o sí ilẹ̀ Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ àwọn Fúlàní mà ní o, ó tútù gbàbò mìíràn yọ o. Níbo ló ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Ògùn ní o. Àwọn àgbẹ̀ kan ni wọ́n mà ti jáde sí gbangba wálíà wípé ẹ wò ó, èyí tí àwọn ẹni yìí tí wọ́n ń ṣe fún wa ó tó gẹ́ o. Wọ́n ti ń dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní àárín ìlú látàrí àwọn ìwà kan èyí tí wọ́n ń wò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ o lórí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó dàbí ìbádúkìá jẹ́, ṣíṣe ìpalára fún èrè oko láti ọ̀dọ̀ àwọn Fúlàní ní agbègbè Àdó ní abúlé Alábàtà ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá Local Government. Wọ́n ní àgbẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnbàwò Adéwálé, òun ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, èmi gangan ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí o. Àwọn darandaran Fúlàní yìí ni wọ́n máa ṣe bẹ́ẹ̀, ni wọ́n kó àwọn ẹran wọn, màálù, ni wọ́n dà wọ́n sínú oko mi, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bà wọ́n jẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gbogbo ohun tó wà nínú oko mi ló ń lọ bíi ₦27.3 million. Ó ní ó dùn òun púpọ̀ púpọ̀ o. Ó ní òun ti fi ẹjọ́ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí wọ́n sì fi dá òun lójú pé iṣẹ́ ìwádìí yóò ń lọ ni ó ń lọ lórí ọ̀rọ̀ náà. Kódà ó ṣẹlẹ̀ nígbà kan rí, nígbà tí òun yóò fi dé oko òun lọ́jọ́ kan, òun rí pé wọ́n ti dáná sun gbogbo èrè oko òun. Kódà ọjọ́ kejì tóun tún lọ, òun tún rí wọ́n bẹ́ẹ̀, bí wọ́n ṣe rí òun tóun bọ̀ báyìí ni wọ́n bá sá lọ, ṣùgbọ́n màálù Kan tí òun rí ọwọ́ tó òun mú, òun sì mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti fi ṣe ẹ̀rí àrídájú wípé ẹ wò ó, ohun táwọn Fúlàní tí wọ́n ń ṣe fún wa rèé o ní ìpínlẹ̀ Ògùn, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá sọ ọ̀rọ̀ yẹn débi tó lápẹẹrẹ báyìí nígbà wọ́n ti tarí ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ó yẹ fún, àwọn sì ti ṣe àwárí ẹni tó ní màálù náà àti àwọn nǹkan mìíràn ló ń lọ lórí àwọn nǹkan wọ̀nyí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Wọ́n wá pa á lárọ̀wà fún àwọn ará ìlú wípé ẹ ní sùúrù, gbogbo àwọn nǹkan wọ̀nyí láti gbégi dínà ìjà láàrin àwọn Fúlàní àti àgbẹ̀ tó tún lè wáyé ní gbogbo ohun tí a ṣe yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà PM News wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n máa fìyẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òmìnira tí ẹnìkan tí wọ́n dè lọ́wọ́ dè lẹ́sẹ̀ nínú igbó kìjikìji. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ni wọ́n ti ṣe ìràpadà fún Nasiru Idrisi, ẹni tí ó ń gbé ní agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Wasagu ní ìpínlẹ̀ Kebbi. Òun ni wọ́n ti ṣe ìràpadà ìrànlọ́wọ́ fún nígbà tí àwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé. Nígbà tí wọ́n jí gbé tán, wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n so ó lọ́wọ́, wọ́n so ó lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí ẹran, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí nínú igbó èyí tí wọ́n fi sí ní ọjọ́ tí à ń wí yìí, kó tó di wípé ó gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé yìí. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Wàsíù Àbíọ́dún, ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ọjọ́ 16 oṣù kejì ọdún tí a wà yìí, níbi tí àwọn ti ń ṣe ìwọ́de àwọn káàkiri ni àwọn ti ṣe àwárí arákùnrin yìí ẹni tí ń pè fún ìrànlọ́wọ́ nínú igbó. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, a dúpẹ́ o wípé a ti ṣe ìrànlọ́wọ́ fún, a sì ti gbà á kalẹ̀ nínú ìgbèkùn èyí tí wọ́n fi sí. Ẹ wò ó, Ọlọ́run kó máa ṣọ́ wa láṣẹ ọba mi aláwùrà mi, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ibo lẹ fẹ́ bá wa dá sí lórí ọ̀rọ̀ yìí? Ẹ fẹ́ ganu sí bí àṣà àwọn èèyàn kan tó ń lọ ní ìgboro lásìkò yìí, ẹ̀yin náà ẹ láǹfààní láti ganu sí ní àárọ̀ òní. Ìtumọ̀ ẹ lè bá wa dá sí, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, àǹfààní rèé láti bá wa dá sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọ̀rọ̀ àwọn àgbẹ̀ Fúlàní yìí tí wọ́n tún fẹ́ máa di gbọmọgbọmọ báyìí, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad, agbo àwọn amúlùdùn, kí lẹ rí sí gbogbo ohun tí Wùmí ìyàwó Mohbad sọ yìí? Ẹ ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ Délé Gíwá tí Ibrahim Babangida sọ pé òun ò mọ̀ kankan nípa ikú rẹ̀, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n jí gbé, kí lẹ rí sí eléyìí? 100 million náà máa ń béèrè, ibo ni ká ti rí báyìí? Kí ni èròǹgbà yín lórí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ọdún ní mí mi kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.